Yorùbá ní lówelówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n. Torí pé Nàìjíríà lóyún o. Kí ni mo pè é? Nàìjíríà lóyún. Kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó foyún inú rẹ̀ kó fi bímọ re lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí. Mo wá ní ẹ jẹ́ ká múra wa lọ sínú ìtàn, ẹ jẹ́ ká múra wa lọ sínú àká ìtàn, ká wò ó, ká ṣe àtúpalẹ̀ àti àgbéyẹ̀wò àwọn èsì ìdìbò tó ti wáyé nínú ètò ìdìbò láti yan ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ látọdún 1993 títí di ọdún 2019. Àwọn wo ló jáwé olúborí nínú àwọn ìbò tó ti wáyé sẹ́yìn láti yan ààrẹ tuntun fórílẹ̀-èdè Nàìjíríà? Àwọn wo ló ṣe ipò kejì? Nínú ẹgbẹ́ wo ni wọ́n ti jáde? Ẹni tó ṣe ipò kíní tó jáwé olúborí nínú àwọn ètò ìdìbò tó wáyé kọjá, nínú ẹgbẹ́ wo ni wọ́n ti jáde? Iye ìbò wo ni wọ́n ní tí àjọ elétò ìdìbò tó fi kéde wọn gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí? Iye ìbò wo ni àwọn tó ṣe ipò kejì, iye ìbò wo ni wọ́n ní tí wọ́n fi ṣe ipò kejì? Nínú ẹgbẹ́ òṣèlú wo ni? Ẹ jẹ́ ká múra wa lọ sínú ìtàn, ká ṣàtúpalẹ̀ rẹ̀ kó lè yẹra wa dáadáa. Ṣùgbọ́n ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí, ká túpalẹ̀ ọ̀rọ̀ wa kó lè yé yín dáadáa. Ó yá, ẹ jẹ́ á lọ sínú ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni ètò ìdìbò ààrẹ ti wáyé láti ọdún 1993 sí ọdún 1999. Ẹ má gbàgbé wípé àwọn ètò ìdìbò kan láti yan ààrẹ ó ti wáyé ṣáájú ọdún 1993 yẹn, ṣùgbọ́n eléyìí tí a fẹ́ mú wá báyìí, òun náà ni láti ọdún 1999 títí di ọdún 2019. Ètò ìdìbò ààrẹ tọdún 2023 ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ láti ọdún 1993 wá. Tí a bá wá ní ká ṣe àtúpalẹ̀ iye ìbò tí àwọn àjọ elétò ìdìbò tí wọ́n kéde wípé àwọn tó jáwé olúborí tí wọ́n ní nínú àwọn ètò ìdìbò tí ó ti kọjá láti ọdún 1993 títí di ọdún 1999. Àjọ elétò ìdìbò tó ṣe àmójútó ètò ìdìbò ààrẹ tọdún 1993 ni wọ́n ń pè ní NEC, ìyẹn National Electoral Commission, NEC. Wọ́n kéde olóyè MKO Abiola lẹ́gbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, pẹ̀lú ẹni gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, tó sì ní ìbò 8,341,209 votes, tí àjọ NEC tí wọ́n sì kéde Bashir Tofa lẹ́gbẹ́ òṣèlú NRC gẹ́gẹ́ bí ẹni tó ṣe ipò kejì pẹ̀lú ìbò 5,952,087 votes ní ọdún 1993 yẹn. Ṣùgbọ́n nínú ètò ìdìbò ọdún 1999 tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fi jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà náà tó fi jáwé olúborí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ní ìbò 18,738,154 votes, ìyẹn 62% ó ní ìbò tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ní nígbà náà tó fi jáwé olúborí. Ẹni tó ṣe ipò kejì nínú ètò ìdìbò yẹn ó ní olóyè Olú Fálaè láti ẹgbẹ́ òṣèlú AD pẹ̀lú ìbò 7,907,209 votes ní ọdún 1999 nígbà náà. Nígbà tó di ètò ìdìbò ọdún 2003 tí àjọ INEC, ìyẹn Independent National Electoral Commission tí wọ́n fi kéde Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2003. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó díje nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà náà, ó ní ìbò 24,456,140 votes. Ẹni tí ó ṣe ipò kejì nínú ètò ìdìbò yẹn nígbà yẹn ni ajagunfẹ̀yìntì Ọ̀gágun Muhammadu Buhari lẹ́gbẹ́ òṣèlú ANPP pẹ̀lú ìbò 12,710 votes and 22 votes, 12,710 and 22 votes ó ní Ọ̀gágun Muhammadu Buhari ló ní nígbà náà tó fi ṣe ipò kejì. Nígbà tó di ọdún 2007 tí ètò ìdìbò míì tó wáyé láti yan ààrẹ tuntun fún sáà míì, Umar Musa Yar'Adua ló gbégbá orókè lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, pẹ̀lú ìbò tó tó 24,638,063 votes. Ó ní Yar'Adua òun ló ní nígbà yẹn lẹ́gbẹ́ òṣèlú PDP, tí Ọ̀gágun Muhammadu Buhari tí ó ṣe ipò kejì lẹ́gbẹ́ òṣèlú ANPP tó ní ìbò tó tó 6,605,299 votes. Ó ní Muhammadu Buhari ló ní tó fi ṣe ipò kejì nígbà náà nínú ètò ìdìbò ọdún 2007. Ṣùgbọ́n Umar Musa Yar'Adua kò lo ọdún 4 rẹ̀ tán lórí àga tí ọlọ́jọ́ fi dé. Lẹ́yìn ìpapòdà Umar Musa Yar'Adua ní Goodluck Ebele Jonathan tó jẹ́ igbákejì rẹ̀ nígbà náà ló fi bọ́ sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí àkó ètò ìdìbò ọdún 2011 tí ó tó, Goodluck Ebele Jonathan ó jáde fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP. Òun náà ni àjọ INEC ni wọ́n kéde lẹ́yìn ètò ìdìbò gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí pẹ̀lú ìbò tó tó 22,495,187 votes tí Jonathan tó ní nígbà náà tó fi jáwé olúborí. Ajagunfẹ̀yìntì Ọ̀gágun Muhammadu Buhari ni ó ṣe ipò kejì nínú ìbò ọdún 2011 nígbà náà. Ọ̀gágun Muhammadu Buhari ó ní ìbò 12,214,853 votes lẹ́gbẹ́ òṣèlú CPC nígbà náà, ìyẹn lọ́dún 2011. Nínú ètò ìdìbò ọdún 2015 tí àjọ INEC tí wọ́n fi kéde ọ̀gágun fẹ̀yìntì Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2015 pẹ̀lú ìbò 15,424 votes 921 votes. Ẹ gbọ́ mi, 15,424,921 votes ó ní ọ̀gágun Muhammadu Buhari òun ló ní ní ọdún 2015 tó fi jáwé olúborí, tí ààrẹ ìgbà náà, ìyẹn Goodluck Ebele Jonathan, tó sì ṣe ipò kejì pẹ̀lú ìbò 12,853,162 votes lẹ́gbẹ́ òṣèlú PDP. Ní ọdún 2015 yẹn, inú ẹgbẹ́ òṣèlú APC ó ní ajagunfẹ̀yìntì Ọ̀gágun Muhammadu Buhari ló ti gbégbá ààrẹ nígbà yẹn tó fi jáwé olúborí pẹ̀lú ìbò 15,424,921 votes, tí Jonathan tó jẹ́ incumbent president nígbà náà tí ó ṣe ipò kejì pẹ̀lú ìbò 12,853,162 votes lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà náà lọ́dún 2015.
Nígbà tó di ìbò ọdún 2019, Ọ̀gágun Muhammadu Buhari tó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC ló gbégbá orókè pẹ̀lú ìbò 15,191,847 votes, tí Alhaji Atiku Abubakar tó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP tó sì ṣe ipò kejì pẹ̀lú ìbò tó tó 11,262,978 votes. Lọ́dún 2019 yẹn, ìpínlẹ̀ 19, ìyẹn 19 states, ní Atiku Abubakar tí ó ti jáwé olúborí, nígbà tí olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, ìyẹn Muhammadu Buhari tó jẹ́ ààrẹ nígbà náà, tó jáwé olúborí ní ìpínlẹ̀ 18, ìyẹn 18 states, lẹ́gbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n lẹ́yìn èsì ìbò yẹn, lẹ́yìn àpapọ̀ èsì ìbò, àjọ INEC wọ́n kéde Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2019. Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe rí ṣáájú ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 láti yan ààrẹ tuntun fún sáà míì, ọdún 4 míì lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn olùdíje mẹ́ta ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń fojú sí lára láti jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeé ṣe kó wọlé nínú ètò ìdìbò àpapọ̀ láti yan ààrẹ tuntun lọ́dún 2023. Ṣùgbọ́n nínú ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tó wà lókàn àyà ọmọ orílẹ̀ Nàìjíríà ní Olóyè Bọ́lá Tinubu lẹ́gbẹ́ òṣèlú APC, Alhaji Atiku Abubakar lẹ́gbẹ́ òṣèlú PDP àti Peter Obi lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Tá bá wá ní ká fọ́ ní ẹlẹ́yà, ilẹ̀ Ìgbò ni Peter Obi ló ti wá, nígbà tí Atiku Abubakar tó wá láti ilẹ̀ Haúsá. Olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní ó wá láti ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá kan ló ní ààlà ni yóò fi oko ọ̀lẹ hàn. Ó di ẹ̀yìn ìbò ọdún 2023, ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, kí oníkálukú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kó tó mọ ààyè tí oníkálukú wọn wà